Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Èwo ni ẹ ṣe ò ṣe dáadáa lábáyín gbogbo lè ń kọ́. Gist tèmi, wọ́n ní àwọn olórí wọn láwọn lọ bá Queen Naomi ní church o. Wọ́n ní kábíyèsí dẹ̀ sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ lọ. Wọ́n ní àwọn máa lọ bá Queen Naomi ní church, wípé gbogbo àwọn ń lọ bẹ̀. Kábíyèsí pé Queen Naomi. Kábíyèsí sọ fún Queen Naomi pé kó má lọ church. Queen Naomi ní kí ló dé táwọn ò ní lọ church. Àwọn ní láti lọ praise Ọlọ́run àwọn. Àwọn ò lè nítorí pé wọ́n ń bọ̀ káwọn máa lọ church. Àwọn ò jẹ́ wọ́n lówó. Àwọn ò wà afraid of them. Àwọn gangan ló yẹ kí wọ́n wà afraid of her. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin ará ilé.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́, wọn láwọn olórí fẹ́ lọ bá Queen Naomi ní church. Ẹ̀rí pé yìí tún lágbára. Wọ́n fẹ́ lọ bá Queen Naomi ní church. Wọ́n ní Queen Naomi ní kán máa bọ̀, àwọn ò bẹ̀rù wọn. Ẹ̀yin olórí yìí, kí lẹ̀ ń wá lọ sí church Queen Naomi náà? Bí a ṣe gbọ́ nìyẹn o, ẹ̀yin aráalé. Kí lẹ̀ ń wá lọ sí church Queen Naomi? Kí lẹ̀ ń wá lọ síbẹ̀? Kábíyèsí ti warn yín several times pé kẹ́ má wá Queen Naomi lọ mọ́. Wọ́n ní kẹ́ ẹ stay síbi táwọn fẹ́ yín sí. Ṣé Queen Naomi ló kó bá yín ni? Ẹni ẹlẹ́ni jẹ́jẹ́ ló ń lọ. Kò tọ́ yín, kò súnmọ́ yín. Ẹ̀yin lẹ wá sí palace, lẹ wá gboko ẹ̀. Ó fọkọ sílẹ̀. Àtìgbà tẹ́ ẹ ti fọ́kọ, ẹ rójútùú, ẹ rójútùú ọkọ tẹ́ ẹ fẹ́. Àbí báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ yìí nísìn? Nígbà tí kábíyèsí ní kẹ́ ẹ lọ sí ilé táwọn rà fún yín, tẹ́ wálẹ̀ ń lọ bá Queen Naomi ní church. Ṣé Queen Naomi ló ní kí kábíyèsí ra lé fún yín ni? Mi understand yín rárá, honestly. Bí a ṣe gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn o. Wọ́n láwọn lọ bá Queen Naomi ní church pé ok, tẹ́ bá tiẹ̀ wá lọ church Queen Naomi, kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀? Nǹkan tí ò yé mi. Ṣé ẹ fẹ́ lọ bá wọn jà ni, àbẹ́ fẹ́ lọ pariwo lé wọn lórí, àbẹ́ fẹ́ lọ bẹ̀ wọ́n? Nǹkan tí ò yé mi nìyẹn. Ẹ ní láti gbọ́ràn sí ọkọ yín lẹ́nu, because kábíyèsí ń sọ ní ìsìn ẹ̀ gbọ́. Tí kábíyèsí bá lówó fẹ́ yín mọ́, kí lẹ fẹ́ ṣe? Tí kábíyèsí bá ní àwọn ò fẹ́ yín mọ́, wípé enough is enough, kí ni ẹ fẹ́ ṣe tí kábíyèsí bá láwọn ò fẹ́ yín mọ́? Kábíyèsí ò lóun ò fẹ́ yín mọ́ o. Wọ́n ní kẹ́ ẹ kó lọ sí ilé tí àwọn rà fún yín, òun lẹ tún ti torí ẹ̀ lẹ fẹ́ lọ church Queen Naomi báyìí. I just don't understand you. Ọkùnrin míì kò tiẹ̀ ní ra ilé kankan fún yín, ó máa lé yín dànù ni. Ẹ̀yin dẹ̀ rí ọkùnrin tó ralé fún yín, ẹ tún sọ pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ listen, ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbà. Kí ló dé tẹ̀lé fún kábíyèsí nísìnyí? Kí ló dé? Kí ni kábíyèsí ṣe gan tẹ́ fẹ́ fún wọn nísìnyí? Kí náà ṣe fún yín? Kábíyèsí tó ra odindi ilé fún yín, wọ́n tún mọ̀ ṣe. Ẹni tó lórí ò mà ní fìlà o. Ah! Ẹni tó lórí ò mà ní fìlà o. Bí a ṣe gbọ́ náà nìyẹn tán ní àǹtí olórí Tóbi lọ sínú palace, tó ń sọ fún kábíyèsí pé ẹ ṣebí Tóbi ti bímọ, kí ló dé tí ò lè padà wá sínú palace? Wọ́n ní àwọn olóyè wá ń bi àǹtí Tóbi pé ṣé ilé ọkọ lẹ wà? Wọ́n ló ní bẹ́ẹ̀ ni, ilé ọkọ ló ń wà. Ṣé tí ọkọ yín bá ra lé fún yín, tó bá ní kẹ́ ẹ jókòó sínú ilé yẹn, ẹ ní gbọ́? Ó lóun máa gbọ́. Kí wàá ní nǹkan tẹ́ wá ń sọ nísìn? Ṣé ẹ wá ń kọ́ Tóbi kó má gbọ́ràn sí kábíyèsí lẹ́nu ni? Ó ní rárá o. Wọ́n ní màmá, ẹ já mi lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká respect ara wa. Ẹni tó bá ní kábíyèsí ó gbìyànjú tó, onítọ̀hún gan ó yẹ kó fomi bọ́jú ẹ̀ ni, bóyá ó ń sùn ni. Ilé mẹ́fà, kábíyèsí ra ilé mẹ́fà lẹ́ẹ̀kan náà fún ẹ̀yin olórí, still yet kò tẹ́ ẹ̀yin lọ́rùn. Ẹ̀yin ará lè rí nǹkan tí mò ń rí o. Ilé mẹ́fà lẹ́ẹ̀kan náà kábíyèsí rà fún ẹ̀yin olórí, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, still yet ẹ fẹ́ kúrò ní palace ṣáà ni, ẹ fẹ́ kúrò ní palace ṣáà ni. Kí ló dé? Obìnrin sọ, ọkùnrin sọ, ọmọdé sọ, àgbàlagbà sọ, èyí yarí ìdọ́ọ̀dì. Ẹ jẹ́ ń sọ fún yín, tí kábíyèsí bá bínú, tí kábíyèsí bá bínú, ẹ má jẹ́ kó too late fún yín o. Ẹ yá tètè gbọ́ràn sọ́kọ yín lẹ́nu o. Ẹ tètè kíákíá kẹ́ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu, ìyẹn ló lè pè yín. Ẹ̀yin ará lé, gist ta gbọ́ ní ta ní ká mú wá fún iṣẹ́ náà ni pé àwọn fẹ́ lọ bá Queen Naomi nínú chọ́ọ̀chì wọn. Wọ́n ní ẹ̀hún kábíyèsí sọ fún Queen Naomi kó má lọ church. Wọ́n ní Queen Naomi ní kí ló dé táwọn òde lọ church, ṣáwọ̀ jẹ́wọ́ lówó ni, ipá mo bẹ̀rù any one of them. And it's true, it's true. Ọlọ́run nìkan lèèyàn gbọ́dọ̀ bẹ̀rù, èèyàn ò gbọ́dọ̀ bẹ̀rù èèyàn. Ọlọ́run á tẹ́lẹ̀ dè yín bẹ́ẹ̀, ẹ lọ bẹ̀, Ọlọ́run á ti dúró dè yín kẹ́ ẹ tó débẹ̀. Èmi ò understand why téèyàn ní agídí báyìí. Nǹkan tẹ́ lé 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 ẹ̀ bá sí òye tẹ́ fẹ́ jáwọ́, àánú yín ṣe mí. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́. Nǹkan tá a gbọ́ níta ní ká mú wá fún yín o. Ẹ jọ̀ọ́, bí mo ṣe ń sọ àlẹ́jì ni o, bí mo ṣe sọ, mo ní kí wọ́n torchlight sí o. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o, ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like kò ní kan ìsàlẹ̀ àpò. Òkè òkè ni ó láyé á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.